Létí àsòrí, ọkọ̀ létí àwàsá. Yorùbá kan létí àsòrí, ọkọ̀ létí àwàsá. Bóyá pé wàá dé mẹ́ta ìmọ̀ ọ̀kan ló wà pé wà sápọ̀. Àwọn sẹ́yìn, bóyá pé ìdè mẹ́ta ìmọ̀ ọ̀kan ló wà pé wà sápọ̀. Àní láyé kò sẹ́yẹ. Ó lè kọ́ ni tó ní lẹ́rẹ́. Ọba kọ́ mi. Láyé kò sẹ́yẹ. Ó lè kọ́ ni tó ní lẹ́rẹ́.
Onídàáyé ti dé ọba kọ́ni.
Ẹlẹ́kùnrin ni tó lè bá aláwọ̀ wá.
Kọ́láwé wà láì sára wa.
Ẹlẹ́kùnrin ni tó lè bá aláwọ̀ wá sọ̀rọ̀.
Kọ́láwé wà láì sára wa.
Ó jẹ́ kí ká kọ́ ní jù àwọn lóore.
Kọ́láwé wà láì sára wa.
Ó jẹ́ ti ká lùlù ọlọ́lọ́bí kẹ́lẹ́ ìṣẹ̀dá.
Kọ́láwé wà láì sára wa.
Ẹlẹ́kùnrin tó lè bá aláwọ̀ wá ṣùgbọ́n.
Kọ́láwé wà láì sára wa.
Àgùntàn ló lè dáyé. Ọmọdé ló lè rí ọ̀sán o. Àwọn ló lè rí òru. Àyíkó tí kò wá wà lórí sọ. Ṣé báwọn ọmọdé kọ́ lè lò? Àwọn èlò náà lè kọ́. Àwọn ọmọdé kọ́ lè lò.
Alẹ́ ló lè kọ́.
Ṣé bá náà lè rí?
Àìní ẹ̀ o.
Ajé lọ yíyẹ yọ.
Gbogbo òtún lẹ́tẹ̀.
Àwọn ọmọ ní ní sí.
Kábítàlì ti ṣẹ́ tán.
Àbíkọ́ ní sí.
Kábìlì ti ṣẹ́ tán.
Gbogbo gbogbo náà.
Gbogbo òtítì.
Gbogbo rẹ́pítì.
Gbogbo òtítì.
Àìmọye.
Bẹ́ẹ̀ sí kọ̀ọ̀kan.
Ọ̀nà wo ni bákọ̀?
Báwa fi ilé káyé ká.
Ìfẹ́ la lè lò.
Bọ́lá wọn ló fi fi káyé.
Àìmọye gbogbo
Gbogbo òtún lẹ́tẹ̀.
Lọ́jọ́ lágbèrè mo ní mélòó ni mo kọ́kọ́ sọ̀rọ̀.
Ìjìnlẹ̀ orí. Apá orí ọ̀pọ̀lá gbọ́dọ̀.
Àbí yóò ṣèyàn kọ̀ọ̀kan kí bẹ̀rù kùdù. Òbí bàbá jẹ́ kí bẹ̀rù èdè kankan.
Lóde òrìṣà ló fi lé òrìṣà. Àtòrí àti ìlú. Èkó ìgbà wà láàbò.
Ìfi tó lọ.
Ẹ dúró ẹ kí wá.